Happy birthday to Ọmọjọwọ Victor Ọmọnìyí Ọmọlúkà. Ẹ gbé orí yín sókè, ẹ̀yin lẹ̀kùn ẹnu ọ̀nà, kí á sì gbé yín sókè, ẹ̀yin lẹ̀kùn ayérayé. Ó
Ọba ògo wọ inú
nítorí ọmọ lọ́jọ́ ìbí o.
Wọnú lé mímọ́ rẹ̀ wá.
Ọmọlúkà.
Ta ni ọba ògo náà? Jèhófà ni ọba ògo.
Ta ni ọba ògo?
Ta ni ọba ògo náà? Jésù Kristi olùgbàlà.
Ìjọyà Ọmọlúkà ló ń sọ pé gbèsè ọpẹ́ mi pọ̀,
mi ò lè san tán.
Níbo? Mighty, àmọ́ ó síbẹ̀síbẹ̀ wọ́n ṣe wọ́n tí mo lè ṣe. Bàbá aláàánú mi,
ẹ má ṣe o bàbá. Gbèsè ọpẹ́ mi pọ̀, mi ò lè san tán.
Láyéláyé.
Ṣùgbọ́n síbẹ̀síbẹ̀ wọ́n ṣe wọ́n tí mo lè ṣe. Bàbá aláàánú mi, ẹ má ṣe o bàbá.
Tó bá rí bẹ́ẹ̀, èmi balẹ̀gbẹ̀rù ahọ́n.
Ó ṣé Jésù, ó ṣé, ó ṣé, Ó ṣé.
kí ló wí? Ẹ fún yín olùgbàlà.
Ó ṣé Jésù, ó ṣé.
Ẹ sọ pé ẹ sọ pé Ògo Ọlọ́run ọba mi.
ó ṣé, ó ṣé. Ó ṣé Jésù, ó ṣé.
Kí lẹ wí?
Ó ṣé, ó ṣé.
ẹ Ìṣẹ́gun oore rẹ̀.
Ó ṣeun o.
Ó ní Jésù tó sẹ́rù mi dayọ̀.
Ó ṣé Jésù, ó ṣé.
Ọmọlúkà.
Ó ṣé, ó ṣé.
Tó mú bánújẹ́ tán.
Ó ṣé Jésù, ó ṣé.
Ẹ Orin ní létí ẹlẹ́ṣẹ̀.
ó ṣé, ó ṣé. Ó ṣé Jésù, ó ṣé.
Ìjọyà, ìjọyà, Iye àti lè rà.
ó ṣé, ó ṣé. Ó ṣeun o.
Ẹ wá bá mi jó, ẹ wá bá mi yọ̀, ẹ wá bá mi dúpẹ́, ìní lọ́jọ́ ìbí mi ó ti yá.
Ẹ wá bá mi jó, ẹ wá bá mi yọ̀, ẹ wá bá mi dúpẹ́, ìní lọ́jọ́ ìbí mi.
Ìjọyà Ọmọlúkà, ẹni bá mọ̀núrò ṣóhun ló lè dúpẹ́. Ìwọ mọ̀núrò ló ṣe ń dúpẹ́ oore, oore àtọdúnmọ́dún àtọ́ṣùmọ́ṣù, oore Ọlọ́run láyé kò ṣe fẹnu sọ. Ó ga, ó kí, ó fẹ̀, ó tóbi, ó gbẹ̀nu tán. Àti ń bá ẹ jó, àti wá ń bá ẹ yọ̀, ọ̀rọ̀ rẹ ò gbẹ́jọ́ wẹ́wẹ́, ṣá máa dúpẹ́ ló tán. Fẹ́mi yẹn tó ṣọdún èyí o, happy birthday.
Ẹ wá bá mi jó, ẹ wá bá mi yọ̀, Ẹ wá bá mi dúpẹ́, ìní lọ́jọ́ ìbí mi.
ó ti yá. Gbogbo ẹbí ará tọ̀rẹ́ nọ́mbà ẹ dúpẹ́. YouTube subscribers àwọn gan ò gbẹ́yìn. Gbogbo Facebook followers wọ́n ní happy birthday. Ẹ̀mí yẹn tó ṣọdún èyí ò wá ṣe púpọ̀ Victor.
Ẹ wá bá mi jó, ẹ wá bá mi yọ̀, Ẹ wá bá mi dúpẹ́, ìní lọ́jọ́ ìbí mi.
Ọmọlúkà. Ọmọ jòwó Victor Ọmọníyì Ọmọlúkà ló ṣọjọ́ ìbí lónìí. Ọmọ wọn lọ́kà àkókò máa bá ẹ débẹ̀. Ẹ̀gbọ́n mi tó wá ń sàn dúdú Yẹmi, aláṣẹ Ọmọlúkà Great TV. Ènìyàn ọ̀tẹlẹ̀gàn lójú ẹ̀ ó ti yá.
Ẹ wá bá mi jó, ẹ wá bá mi yọ̀, Ẹ wá bá mi dúpẹ́, ìní lọ́jọ́ ìbí mi.
Ìjọyà. Fẹ́mi yẹn tó ṣọdún èyí o.
Adúpẹ́, Àyè ọpẹ́ yọ o, Olúwa ṣeun.
Adúpẹ́. Ọ̀tá gbógun gbógun ara wọn náà fi ṣe o.
Adúpẹ́, àyè ọpẹ́ yọ o, Olúwa ṣeun.
Ọmọlúkà ó wà láyé, ó tún wà láyé.
Adúpẹ́, Àyè ọpẹ́ yọ o, Olúwa ṣeun.
Adúpẹ́. Sídọ̀ mo jíṣẹ́ tẹ̀rọ mi.
Adúpẹ́, Àyè ọpẹ́ yọ o, Olúwa ṣeun.
O. Èmi Bọ́lá Mighty ń kọ́mọ lọ́jọ́ ìbí òní o.
Adúpẹ́.
Adúpẹ́.
Àyè ọpẹ́ yọ o, Olúwa ṣeun.
Ó wà láyé, ó tún wà láyé o.
Adúpẹ́, Àyè ọpẹ́ yọ o, Olúwa ṣeun.
Ọpẹ́. Thank you,